Ṣẹ́rí ní òtítọ́, Ọlọ́run ló máa ń gbèyàn ga o, ṣùgbọ́n Ọlọ́run ò ní gbèyàn ga láì ní gbìyànjú. Eléyìí ni mo fẹ́ fi sọ fún yín pé ṣe rí iṣẹ́ takuntakun, kí èèyàn má jákàn nínú tó bá ń ṣe, kò tí ì dàgbà ju àgbéga lọ. Mo fẹ́ fi sọ̀rọ̀ nípa eré ìdárayá ìyẹn football match tí wọ́n gbá jẹ́ pé ìdíje àgbáyé World Cup yìí tí wọ́n gbá ní àná òde òyì. Ẹ̀yin ẹ wo Cape Verde àti orílẹ̀-èdè Spain. Cape Verde jẹ́ ìlú kan ní ìlú adúláwọ̀ continent Áfíríkà wa ń bíbáyìí tí ó lọ ṣe ìkànnà àwọn aṣojú wa láti ilẹ̀ Áfíríkà. Ṣé wàá rí Cape Verde yẹn, òun àti orílẹ̀-èdè Spain, èyí tí wọ́n ń gbé sí òkè lágbàáyé pé òun náà ó ṣeé ṣe kó wà nínú àwọn tí wọ́n máa gba ìdíje àgbáyé náà, World Cup èyí tí à ń gbá lọ́wọ́. Ẹnìkan àwọn àǹbẹ̀ tó jẹ́ ọmọ 40 ọdún, wọ́n ń pè ní Josimar Dias, tí gbogbo èèyàn mọ̀ sí Vozinha. Òun ni aṣọ́lé goalkeeper Cape Verde nínú ìdíje tí wọ́n gbá ní àná yẹn. Ṣe rí keeper tí à ń pè ní Vozinha yìí, ó ń gbá ní ìpele kejì Portuguese, ìyẹn Division 2, ìyẹn ní Portugal ló ti ń play. Ó dẹ̀ ní ṣe rí iye àwọn tó mọ̀ ní orí ayélujára ní Instagram ẹ̀, 50,000, 50,000, 50,000 làwọn tó ń tẹ̀lé lórí Instagram. Ṣe rí lẹ́yìn tí ó gbá eré ìdá match àná tán, ìyẹn ìpè èyí tó gbá ní match àkọ́kọ́ àwọn àti ilẹ̀ Spain yẹn, pẹ̀lú gbogbo iṣẹ́ takuntakun tó ṣe, ṣé kí n sọ fún yín, ayé ẹ̀ bá dá sí. Tẹ bá rí follower ẹ̀ lórí Instagram bí ó ṣe pọ̀. Ẹ jẹ́ kí n máa ṣàlàyé àwọn iṣẹ́ takuntakun tó ṣe ìyẹn ní ìdíje tí wọ́n gbá lánàá fún yín. Ó save àwọn bọ́ọ̀lù tí ó dá padà tí ó yẹ kó ẹ pé normal normal tó bá yẹ ká wò ó bó ṣe jẹ́, ó yẹ kó wọnú àwọn ni, àmọ́ ó mu ẹ̀ẹ̀méje ló mu tó ń pè ní world class save. Ṣe rí iye bọ́ọ̀lù shot èyí tí wọ́n gbá sí ojú ilé fún ní àná, ó jẹ́ gbogbo ẹ̀ jẹ́ 27, gbogbo ẹ̀ ni ó mú. Ṣe rí Spain, ó ní 74% ball possession, wọn ò score ẹyọ kan, òun dẹ̀ ló múlé. Òun ni ó jẹ́ àgbà goalkeeper amúlé èyí tó dàgbà jù tí ó máa wá sí ìdíje àgbáyé yẹn World Cup, tó dàgbà jù, tó dẹ̀ jẹ́ pé ńgbà tó kọ́kọ́ máa wá múlé báyìí, 40 years old, wọn ò gbá kankan wọlé ní ọwọ́ ẹ̀. Níjọ́ tó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní gbá World Cup, kò gba goal kankan sára. Ládùúrò àwọn tó jẹ́ pé jàǹkànjàǹkàn player tí àwọn Spain tí wọ́n kó wá, tẹ́ bá mọ ibi tí ogun ti ń play, lára wọn ní Ferran Torres, wọ́n ní Pedri, wọ́n ní Mikel Oyarzabal, wọ́n ní Lamine Yamal, wọ́n ní Nico Williams èyí tó wà ní Bilbao, Lamine Yamal tó wà ní Barca, Oyarzabal tó wà ní Sociedad. Ẹ wo bí gbogbo wọn, Pedri tó jáàrin gbogbo Barcelona, ẹ wo bí gbogbo wọn bọ́n ṣe gbá bọ́ọ̀ tó, kò séyìí tó rí bọ́ọ̀lù tó rí gbá sáwọn. Ṣe rí nígbà tí wọ́n máa gbá ìpele kìíní tán lẹ́yìn first half, láti 50,000 follower tí ó ní, ó ti ní bí 1 million. Gẹ́gẹ́ bá a ṣe ń sọ̀rọ̀ ńsìn, nígbà tí wọ́n gbá bọ́ọ̀ tó ní 3.5 million, 3.1 million. Gẹ́gẹ́ bí a ṣe ń sọ̀rọ̀ nísinsìnyí bá, ó ti ní ohun tó kọjá 4 million, ìyẹn followers ní Instagram. Ṣé mo iye tó máa máa rí? Eléyìí jẹ́ pé a fi ń ṣe ọ̀rọ̀ fún yín pé a fi ń ṣe ìwàásù pé kéèyàn má jákàn ní gbogbo ohun tó bá ń ṣe, gbogbo ipò tí wọ́n bá wà, kó máa tẹpá mọ́ṣẹ́. Kò sí ọjọ́ orí tí èèyàn ò lè gùnkè. Kódà ní àná, òun ni wọ́n fún ní man of the match, òun ni wọ́n fún. Ẹ jẹ́ kí n wá sọ àwọn kí n kéde nínú ìdíje àgbáyé tí wọ́n ń gbá lọ́wọ́, àwọn tí wọ́n ń ṣojú ilẹ̀ Áfíríkà, àwọn adúláwọ̀ ní ohun tí wọ́n ń gbá, ipò tí a wà, bá ṣe ń ṣe sí. Ṣe ráwọn South Africa, àwọn ni wọ́n kọ́kọ́ gbá pẹ̀lú ilẹ̀ Mexico, wọ́n fìdí rẹmi 2-0. Inú mi ti ẹ̀dùn mọ́tẹ́ fìdí rẹmi torí wọ́n tiẹ̀ ń lé gbogbo àwọn adúláwọ̀ yòókù ní ìlú wọn, xenophobic attack tó ń ṣe. Gbogbo àwọn èèyàn tó jẹ́ olólùfẹ́ football ní gbogbo ilẹ̀ Áfíríkà, gbogbo wa la kọ̀yìn sí wọn. Àwọn alálẹ̀ ilẹ̀ yìí, wọn ò tẹ̀lé wọn, wọ́n fìdí rẹmi gbáà ni. Léyìí tó sì jẹ́ pé ó dá wa lójú tí Ọlọ́run bá ń tẹ̀lé wa o, gẹ́gẹ́ bí a ṣe ń fi ìfẹ́ hàn pé kí wọ́n máa lose sí, wọn ò ní kọjá first round tó máa fi wálé. Ilẹ̀ Morocco ó gbìyànjú gan, òun àti Brazil, gbogbo àwọn Neymar ni àti ẹ̀gbọ́n pé yẹn ò play, Paqueta ni, Vinicius Junior ni, Casemiro, gbogbo wọn ló gbá bọ̀, 1-1 ni wọ́n gbá. Kódà Morocco wọ́n gbá bọ̀ débi pé tẹ́ bá rí ọmọ kan tó ń gbà ní wọn, number 6 tó ń play ní France, tẹ́ bá rí ohun tọ́mọ yẹn gbá, wọ́n dominate Brazil láàrin kan, wọ́n gbá Brazil bí ọmọdé ni, wọ́n ń gbá sọ́tún, gbá sósì, gbá sókè, gbá sílẹ̀. Kódà bọ́ọ̀lù náà Eré ìdárayá eré náà, ìdíje náà, ó mú Brazil báyìí bí ìgbà téèyàn kó sáàrin omi òkun ni. Ṣe rí Ivory Coast, ó na Ecuador, ó ṣe kitikiti 7, yàyà 6, gúdúgúdú 7, yàyà 6. Ìyẹn Ivory Coast ó ṣe torí òun la sì rí i pé ẹni tó gbégbá orókè nínú àwọn tó sì gbá bọ̀ báyìí. Cape Verde táwa ń sọ lánàá, ó mú ilẹ̀ Spain, ó mú dúró báyìí, ọ̀mì ni wọ́n gbá, kò sí ẹni tó win níbẹ̀. Egypt òun àti Belgium, bí àwọn èèyàn ṣe ní Belgium dá tó gba àwọn Trossard, Lukaku, wọn ò rí Egypt náà, 1-1 ni wọ́n gbá. Tunisia òun ló bójú wa jẹ́ ní Áfíríkà. Ṣe rí Tunisia, márùn-ún ló kó sára báyìí, báàgì tó gbé wá báyìí, márùn-ún ló jẹ kó tó di kó kúrò ní orí pápá náà. Ṣé wá ráwọn African country yòókù tí wọ́n ti play? Ẹ jẹ́ kí n sọ fún yín, Senegal ó máa bá France play. Èmi wà lẹ́yìn Senegal ó, digbidigbi ọmọ ìyá wa ni wọ́n. Ẹ jọ̀ọ́, ẹ bá wa lu France, àwọn Mbappe yẹn, ẹ jẹ́ kán fẹnu ko. Algeria náà máa bá Argentina play. Èmi mọ̀ Algeria, Argentina ò lè lọ, wọn bá ní Messi, gbogbo òjòrò tó ṣe ìyẹn ní ọdún tó kọ ní World Cup tó kọjá, wọn ò lè rí ṣe lọ́tún ní ọ̀tẹ̀ yìí. Ṣẹ́rí Congo òun àti Portugal, àwọn náà máa play. Senegal tí mo sọ pé ó máa bá France play, èní ló máa gbá bọ́ọ̀lù lọ́sàn-án yìí. Algeria Argentina òun máa play tó bá dalẹ̀. Ṣẹ́rí Congo Portugal, ó máa play ní on the 17 June tàwa yìí, ọ̀la nìyẹn. Ṣẹ́rí Congo àti Portugal yẹn, nítorí Congo tí Portugal fẹ́ bá play ló ṣe pé ilẹ̀ Nàìjíríà ní ìdíje ọ̀rẹ́ sọ̀rẹ́ kó lè fi mọ bí ó ṣe máa bá Congo play. Kí wàá ní Nàìjíríà play níbẹ̀ o níbi ìdíje náà? Àwa náà gbẹ́yìn o, bó tiẹ̀ jẹ́ pé àkọ́ àwọn agbábọ́ọ̀lù lọ́sẹ̀, àmọ́ nígbà tí wọ́n ń gbá ìdíje alákọ̀ọ́kọ́, ìyẹn first round, tẹ bá rí nígbà tí wọ́n fi orin Rema sí nínú stadium, tẹ bá rí èrò bí ó ṣe pariwo yẹn ní Amẹ́ríkà, Rema tó sọ gágá o gágá o, gbogbo stadium ya bẹ́ẹ̀ ni. Ẹ mọ̀ pé orin wa, tá a bá lè mú wọn nínú bọ́ọ̀lù, orin wa, kò sí ẹni tó lẹ́mìí orin wa ní àgbáyé. Orin tó dùn tó wo etí, jẹ́ pé tó bá wo etí báyìí orí máa tutù, àwa la kọ́. Burna Boy wa náà dẹ̀ lọ nígbà tí wọ́n ń ṣe opening ceremony World Cup yìí, tó fi orin dára dá àwọn tí ó fẹ́ wo bọ́ọ̀ ní àràyà tí gbogbo wọn gbádùn ẹ̀. At least orúkọ tiwa náà wà lókè ní World Cup. Ó lè má jẹ̀bi bọ́, àmọ́ nínú orin. Fún àìmọye ìròyìn àbí àlàyé nípa football analysis, ẹ máa tẹ̀lé péjì Ọ̀rọ̀ Ṣùnùkùn. Àyè mú àwọn ìròyìn àti àwọn àlàyé ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà wá. Ẹ follow, kẹ́ like, kẹ́ share, ẹ máa bá wa bọ̀.